Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 28 nínú oṣù kejì. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà lónìí. À ń kà nínú Númérì orí 1, Númérì orí 2, Lúùkù orí 5 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 16. Lẹ́yìn náà, à á ka orin Dáfídì orí 51. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Númérì orí 1. Olúwa sì sọ fún Mósè ní ijù Sinai nínú àgọ́ àjọ ní ọjọ́ kìíní oṣù kejì ní ọdún kejì tí wọ́n jáde láti ilẹ̀ Íjíbítì wá, wí pé, Ẹ ka iye gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì nípa ìdílé wọn, nípa ilé baba wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, olúkúlùkù ọkùnrin nípa orí wọn, láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lè jáde lọ sí ogun ní Ísírẹ́lì. Ìwọ àti Áárónì ní kí o ka iye wọn gẹ́gẹ́ bí ogun wọn. Kí ọkùnrin kọ̀ọ̀kan láti inú olúkúlùkù ẹ̀yà kí ó sì wà pẹ̀lú yín, kí olúkúlùkù jẹ́ olórí ilé àwọn baba rẹ̀. Wọ̀nyí sì li orúkọ àwọn ọkùnrin náà tí yóò dúró pẹ̀lú yín: Ti Rúbẹ́nì, Elisuri ọmọ Ṣedeuri; ti Simeoni, Ṣelumieli ọmọ Ṣuriṣaddai; ti Juda, Naṣṣoni ọmọ Amminadabu; ti Isakari, Netaneli ọmọ Ṣuari; ti Sebuluni, Eliabu ọmọ Heloni; ti àwọn ọmọ Jósẹ́fù, ti Efraimu, Eliṣama ọmọ Ammihudu; ti Manase, Gamalieli ọmọ Pedasuru; ti Benjamini, Abidani ọmọ Gideoni; ti Dani, ọmọ Ahieseri ọmọ Ammiṣaddai; ti Aṣeri, Pagieli ọmọ Okanri; ti Gadi, Eliasafu ọmọ Deueli; ti Naftali, Ahira ọmọ Enani. Wọ̀nyí li àwọn tí a yàn nínú ìjọ olórí ẹ̀yà àwọn baba wọn, àwọn olórí ẹgbẹẹgbẹ̀rún ní Israẹli. Àti Mósè àti Aaroni mú àwọn ọkùnrin wọ̀nyí tí a pè lé orúkọ, wọ́n sì pe gbogbo ìjọ ènìyàn pọ̀ ní ọjọ́ kìíní oṣù kejì, wọ́n sì pìtàn ìran wọn gẹ́gẹ́ bí ìdílé wọn, nípa ilé baba wọn gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ nípa orí wọn. Bí Olúwa ti pàṣẹ fún Mósè, bẹ́ẹ̀ li ó sì káyé wọn ní ijù Sinai. Àti àwọn ọmọ Rúbẹ́nì, àkọ́bí Israẹli, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé baba wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, nípa orí wọn, gbogbo ọkùnrin láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lè jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn, nínú ẹ̀yà Rúbẹ́nì, ó jẹ́ 23,500. Ti àwọn ọmọ Simeoni, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé baba wọn, àwọn tí a kà nínú wọn, gẹ́gẹ́ bí iye orúkọ nípa orí wọn, gbogbo ọkùnrin láti ẹni ogún ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lè jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn, nínú ẹ̀yà Simeoni, ó jẹ́ 29,700. Ti àwọn ọmọ Gadi, ìran wọn nípa ìdílé wọn, nípa ilé baba wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni ogún ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lè jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn, nínú ẹ̀yà Gadi, ó jẹ́ 2,250. Ti àwọn ọmọ Juda, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé baba wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni ogún ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lè jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn, nínú ẹ̀yà Juda, ó jẹ́ 37,600. Ti àwọn ọmọ Isakari, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé baba wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni ogún ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lè jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn, nínú ẹ̀yà Isakari, ó jẹ́ 27,400. Ti àwọn ọmọ Sebuluni, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé baba wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni ogún ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lè jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn, nínú ẹ̀yà Sebuluni, ó jẹ́ 28,700. Ti àwọn ọmọ Josẹfu, èyí nì ní ti àwọn ọmọ Efraimu, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé baba wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni ogún ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lè jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn, nínú ẹ̀yà Efraimu, ó jẹ́ 2,500. Ti àwọn ọmọ Manase, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé baba wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni ogún ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lè jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn, nínú ẹ̀yà Manase, ó jẹ́ 2,226. Ti àwọn ọmọ Benjamini, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé baba wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni ogún ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lè jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn, nínú ẹ̀yà Benjamini, ó jẹ́ 27,400. Ti àwọn ọmọ Dani, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé baba wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni ogún ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lè jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn, nínú ẹ̀yà Dani, Ó jẹ́ 31,700. Ti àwọn ọmọ Aṣeri, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé baba wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lè jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn, nínú ẹ̀yà Aṣeri, ó jẹ́ 2,700. Ti àwọn ọmọ Naftali, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé baba wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lè jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn, nínú ẹ̀yà Naftali, ó jẹ́ 26,400. Wọ̀nyí li àwọn tí a kà, tí Mose àti Aaroni kà àti àwọn olórí Israẹli, ọkùnrin 12, olúkúlùkù wà fún ilé àwọn baba rẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí a kà nínú àwọn ọmọ Israẹli nípa ilé baba wọn, láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lè jáde lọ sí ogun ní Israẹli. Àní gbogbo àwọn tí a kà, ó jẹ́ 3,250. Ṣùgbọ́n àwọn ọmọ Léfì gẹ́gẹ́ bí ẹ̀yà baba wọn li a kò kà mọ́ wọn, nítorí pé Olúwa ti sọ fún Mose pé, Kìkì ẹ̀yà Léfì ni kí ìwọ kí ó má ṣe kà, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe ka iye wọn mọ́ àwọn ọmọ Israẹli. Ṣùgbọ́n kí ìwọ kí ó yan àwọn ọmọ Léfì sórí àgọ́ ẹ̀rí àti sórí gbogbo ohun èlò rẹ̀ àti sórí ohun gbogbo tí í ṣe tirẹ̀, àwọn ni kí ó máa ru àgọ́ àti gbogbo ohun èlò rẹ̀, àwọn ni yóò sì máa ṣe iṣẹ́ ìsìn rẹ̀, kí wọn kí ó sì dó yí àgọ́ náà ká. Nígbà tí àgọ́ náà bá sì ṣí síwájú, kí àwọn ọmọ Léfì kí ó tú u palẹ̀, nígbà tí wọn ó bá sì pa àgọ́ náà, àwọn ọmọ Léfì ni kí ó gbé e dúró. Àlejò tí ó bá súnmọ́ tòsí, pípa ni. Kí àwọn ọmọ Israẹli kí ó sì pa àgọ́ wọn, olúkúlùkù ní ibùdó rẹ̀ àti olúkúlùkù lẹ́bàá ọ̀págun rẹ̀ gẹ́gẹ́ bí ogun wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Léfì ni kí ó dó yí àgọ́ ẹ̀rí náà ká, kí ìbínú kí ó má ba sí lára ìjọ àwọn ọmọ Israẹli, kí àwọn ọmọ Léfì kí ó sì máa ṣe ìtọ́jú àgọ́ ẹ̀rí náà. Báyìí ni àwọn ọmọ Israẹli sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí Olúwa ti pàṣẹ fún Mose, bẹ́ẹ̀ ni wọ́n ṣe. Númérì orí 2. Ètò pípa àgọ́ ní ẹlẹ́yàmẹ̀yà. Olúwa sì sọ fún Mose àti fún Aaroni pé, kí olúkúlùkù àwọn ọmọ Israẹli kí ó pa àgọ́ rẹ̀ lẹ́bàá ọ̀págun rẹ̀ pẹ̀lú àsíá ilé baba wọn, kí wọn kí ó pàgọ́ kọjú sí àgọ́ àjọ yíká. Kí àwọn tí í ṣe ti ọ̀págun ibùdó Juda kí ó dó ní ìhà ìlà-oòrùn sí ìhà ìlà-oòrùn gẹ́gẹ́ bí ogun wọn. Náṣónì ọmọ Amminadabu yóò Sì jẹ́ olórí àwọn ọmọ Juda. Àti ogun rẹ̀, àti àwọn tí a kà nínú wọn jẹ́ 47,600. Àti àwọn tí ó pàgọ́ gbè é kí ó jẹ́ ẹ̀yà Isakari, Netanieli ọmọ Ṣuari yóò sì jẹ́ olórí àwọn ọmọ Isakari. Àti ogun rẹ̀, àti àwọn tí a kà nínú wọn jẹ́ 27,400. Àti ẹ̀yà Sebuluni, Eliabu ọmọ Heloni yóò sì jẹ́ olórí àwọn ọmọ Sebuluni. Àti ogun rẹ̀, àti àwọn tí a kà nínú wọn jẹ́ 28,400. Gbogbo àwọn tí a kà ní ibùdó Juda jẹ́ 93,400, gẹ́gẹ́ bí ogun wọn. Àwọn yìí ni yóò kọ́ ṣí. Ní ìhà gúúsù ni kí ọ̀págun ibùdó Reubeni kí ó wà gẹ́gẹ́ bí ogun wọn. Elisuru ọmọ Ṣedeuri yóò sì jẹ́ olórí àwọn ọmọ Reubeni. Àti ogun rẹ̀, àti àwọn tí a kà nínú wọn jẹ́ 23,500. Àti àwọn tí ó pàgọ́ tì í kí ó jẹ́ ẹ̀yà Simeoni, Ṣelumieli ọmọ Ṣuriṣaddai ni yóò sì jẹ́ olórí àwọn ọmọ Simeoni. Àti ogun rẹ̀, àti àwọn tí a kà nínú wọn jẹ́ 29,700. Àti ẹ̀yà Gadi, Eliasafu ọmọ Deueli ni yóò sì jẹ́ olórí ogun ti àwọn ọmọ Gadi. Àti ogun rẹ̀, àti àwọn tí a kà nínú wọn jẹ́ 2,250. Gbogbo àwọn tí a kà ní ibùdó Reubeni jẹ́ 85,150, gẹ́gẹ́ bí ogun wọn. Àwọn ni yóò sì ṣí ṣìkejì. Nígbà náà ni àgọ́ àjọ yóò sì ṣí, pẹ̀lú ibùdó àwọn ọmọ Léfì láàrín ibùdó. Bí wọ́n ti dó, bẹ́ẹ̀ ni wọn ó ṣí, olúkúlùkù ní ipò rẹ̀ pẹ̀lú ọ̀págun wọn. Ní ìhà ìwọ̀-oòrùn ni kí ọ̀págun ibùdó Efraimu kí ó wà gẹ́gẹ́ bí ogun wọn. Eliṣama ọmọ Ammihudu yóò sì jẹ́ olórí àwọn ọmọ Efraimu. Àti ogun rẹ̀, àti àwọn tí a kà nínú wọn jẹ́ 200,500. Àti lẹ́bàá rẹ̀ ni kí ẹ̀yà Manase kí ó wà. Gamalieli ọmọ Pedasuru yóò sì jẹ́ olórí àwọn ọmọ Manase. Àti ogun rẹ̀, àti àwọn tí a kà nínú wọn jẹ́ 226,200. Àti ẹ̀yà Benjamini, Abidani ọmọ Gideoni yóò sì jẹ́ olórí àwọn ọmọ Benjamini. Àti ogun rẹ̀, àti àwọn tí a kà nínú wọn jẹ́ 27,200. Gbogbo àwọn tí a kà ní ibùdó Efraimu jẹ́ 152,100 gẹ́gẹ́ bí ogun wọn, àwọn ni yóò sì ṣí ṣìkẹta. Ọ̀págun ibùdó Dani ni kí ó wà ní ìhà àríwá gẹ́gẹ́ bí ogun wọn. Ahieseri ọmọ Ammiṣaddai yóò sì jẹ́ olórí àwọn ọmọ Dani. Àti ogun rẹ̀ àti àwọn tí a kà nínú wọn jẹ́ 31,700. Àti àwọn tí ó dó tì í ni kí ó jẹ́ ẹ̀yà Aṣeri, Pagieli ọmọ Okrani yóò sì jẹ́ olórí àwọn ọmọ Aṣeri. Àti ogun rẹ̀ àti àwọn tí a kà nínú wọn jẹ́ 2,700. Àti ẹ̀yà Naftali, Ahira ọmọ Enani yóò sì jẹ́ olórí àwọn ọmọ Naftali. Àti ogun rẹ̀ àti àwọn tí a kà nínú wọn jẹ́ 26,400. Gbogbo àwọn tí a kà ní ibùdó Dani jẹ́ 78,600. Àwọn ni yóò ṣí kẹ́yìn pẹ̀lú ọ̀págun wọn. Èyí li àwọn tí a kà nínú àwọn ọmọ Israẹli gẹ́gẹ́ bí ilé baba wọn. Gbogbo àwọn tí a kà ní ibùdó gẹ́gẹ́ bí ogun wọn jẹ́ 3,348. Ṣùgbọ́n àwọn ọmọ Lefi li a kò kà mọ́ àwọn ọmọ Israẹli bí Olúwa ti pàṣẹ fún Mose. Àwọn ọmọ Israẹli sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí Olúwa pàṣẹ fún Mose. Bẹ́ẹ̀ ni wọ́n sì dó pẹ̀lú ọ̀págun wọn, bẹ́ẹ̀ ni wọ́n sì ń ṣí, olúkúlùkù nípa ìdílé wọn gẹ́gẹ́ bí ilé baba wọn. Ìhìnrere ti Lúùkù orí 5. Ó sì ṣe, nígbà tí ìjọ ènìyàn ṣù mọ́ ọn láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí ó sì dúró létí adágún Genesareti, ó rí ọkọ̀ méjì tí wọ́n gún létí adágún, ṣùgbọ́n àwọn apẹja sọ̀kalẹ̀ kúrò nínú wọn, wọ́n ń fọ àwọ̀n wọn. Ó sì wọ ọ̀kan nínú àwọn ọkọ̀ náà tí í ṣe ti Símónì, ó sì bẹ̀ ẹ́ kí ó tẹ̀ ẹ́ sí ẹ̀yìn díẹ̀ kúrò ní ilẹ̀. Ó sì jókòó, ó sì ń kọ́ ìjọ ènìyàn láti inú ọkọ̀ náà. Bí ó sì ti dákẹ́ ọ̀rọ̀ sísọ, ó wí fún Símónì pé, Tì í sí ibú, kí o sì ju àwọ̀n yín sí ìsàlẹ̀ fún àkópọ̀. Símónì sì dáhùn, ó sì wí fún un pé, Olùkọ́ni, gbogbo òru àná li àwa fi ṣiṣẹ́, àwa kò sì mú nǹkan; ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ, èmi ó ju àwọ̀n náà sí ìsàlẹ̀. Nígbà tí wọ́n sì ti ṣe èyí, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ẹja, àwọ̀n wọn sì ya. Wọ́n sì ṣàpẹẹrẹ sí ẹgbẹ́ wọn tí ó wà lí ọkọ̀ kejì kí wọn kí ó wá ràn wọ́n lọ́wọ́. Wọ́n sì wá, wọ́n sì kún ọkọ̀ méjèèjì, bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí í rì. Nígbà tí Símónì Pétérù sì rí i, ó wólẹ̀ lẹ́bàá eékún Jésù, ó wí pé, Lọ kúrò lọ́dọ̀ mi, nítorí ẹlẹ́ṣẹ̀ ni mí, Olúwa. Háà sì ṣe é àti gbogbo àwọn tí ń bẹ pẹ̀lú rẹ̀ fún àkópọ̀ ẹja tí wọ́n kó.
Bẹ́ẹ̀ ni Jákọ́bù àti Jòhánù àwọn ọmọ Sebedè tí ń ṣe olùpẹja pọ̀ pẹ̀lú Símónì. Jésù wí fún Símónì pé, Má bẹ̀rù, láti ìsinsìnyí lọ ìwọ ó máa mú ènìyàn. Nígbà tí wọ́n sì ti mú ọkọ̀ wọn dé ilẹ̀, wọ́n fi gbogbo rẹ̀ sílẹ̀, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn lọ. Ó sì ṣe, nígbà tí ó wọ ìlú kan, kíyèsi i, ọkùnrin kan tí ẹ̀tẹ̀ bò, nígbà tí ó rí Jésù, ó wólẹ̀, ó sì ń bẹ̀ ẹ́ wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Ó sì na ọwọ́ rẹ̀, ó fi kàn án, ó ní, Mo fẹ́, ìwọ di mímọ́. Lọ́gán ẹ̀tẹ̀ sì fi í sílẹ̀ lọ. Ó sì kìlọ̀ fún un pé kí ó má ṣe sọ fún ẹnìkan, ṣùgbọ́n kí ó lọ, kí ó fi ara rẹ̀ hàn fún àlùfáà, kí ó sì ta ọrẹ fún ìwẹ̀nùmọ́ rẹ̀ gẹ́gẹ́ bí Mósè ti pàṣẹ fún ẹ̀rí sí wọn. Ṣùgbọ́n sí iwájú li òkìkí rẹ̀ ń kàn kálẹ̀, ọ̀pọ̀ ìjọ ènìyàn sì jùmọ̀ pàdé láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ àti láti gba dídá ara lọ́dọ̀ rẹ̀ kúrò lọ́wọ́ àìlera wọn. Ó sì yẹra sí ijù, ó sì gbàdúrà. Orin Dáfídì orí 51. Orin Dáfídì nígbà tí Nátánì wòlíì tọ̀ ọ́ wá lẹ́yìn ọ̀ràn Batṣeba. Ọlọ́run ṣàánú fún mi, gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrọ́nú ọ̀pọ̀ àánú rẹ. Nu ìrékọjá mi nù kúrò, wẹ̀ mí lé àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédéé mi, kí o sì wẹ̀ mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Nítorí tí mo jẹ́wọ́ ìrékọjá mi, nígbà gbogbo li ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ níwájú mi. Ìwọ, ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí, tí mo ṣe búburú yìí níwájú rẹ, kí a lè dá ọ láre nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀, kí ara rẹ kí ó lè mọ́ nígbà tí ìwọ bá ń ṣe ìdájọ́. Kíyèsi i, nínú àìṣedéédéé li a gbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi. Kíyèsi i, ìwọ fẹ́ òtítọ́ ní inú, àti níhà ìkọ̀kọ̀ ni ìwọ ó mú mi mọ ọgbọ́n. Fi ewé hisópù fọ̀ mí, èmi ó sì mọ́, wẹ̀ mí, èmi ó sì fún ju ẹ̀gbọ̀n òwú lọ. Mú mi gbọ́ ayọ̀ àti inú dídùn, kí àwọn egungun tí ìwọ ti run kí ó lè máa yọ̀. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi, kí ìwọ kí ó sì nu gbogbo àìṣedéédéé mi nù kúrò. Dá àyà titun sínú mi, Ọlọ́run, kí o sì tún ọkàn dídúró ṣinṣin ṣe sínú mi. Má ṣe ṣá mi tì kúrò níwájú rẹ, kí o má sì ṣe gba Ẹ̀mí Mímọ́ rẹ lọ́wọ́ mi. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Nígbà náà li èmi ó máa kọ́ àwọn olùrékọjá lé ọ̀nà rẹ, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yípadà sí ọ. Ọlọ́run, gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀, ìwọ Ọlọ́run ìgbàlà mi, ahọ́n mi yóò sì máa kọrin òdodo rẹ kíkan. Olúwa, ìwọ ṣí mi lé ètè, ẹnu mi yóò sì máa fi ìyìn rẹ hàn.
Nítorí ìwọ kò fẹ́ ẹbọ tí èmi ìbá rú, inú rẹ kò dùn sí ọrẹ ẹbọ sísun. Ẹbọ Ọlọ́run ni ìròbìnújẹ́ ọkàn, ìròbìnújẹ́ àti ìrora àyà, Ọlọ́run, òun ni ìwọ kì yóò gàn. Ṣe rere ní dídùn inú rẹ sí Síónì, ìwọ mọ odi Jerúsálẹ́mù. Nígbà náà ni inú rẹ yóò dùn sí ẹbọ òdodo, pẹ̀lú ọrẹ ẹbọ sísun àti ọ̀tọ̀ọ̀tọ̀ ọrẹ ẹbọ sísun. Nígbà náà ni wọn ó fi akọ màlúù rúbọ lórí pẹpẹ rẹ. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.